Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní láti wò wá lórílẹ̀‐èdè àgbáńlá ayé pátá, yálà lamẹ́ríkà ní o, Canada ní o,
London ní, Europe ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri àgbáyé.
Lápapọ̀ Gbogbo yín la kí. Ẹ kú dédé àkókò yìí, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí ó sọ̀pọ̀ ẹ̀ láyé àti láàyè wa.
Ní àṣẹ Elédùmarè.
Iléeṣẹ́ Ọlábànjí Farms ló rán wa sí yín. Wọ́n ní pé ká kí yín, ká sì yín pẹ̀lẹ́. Wọ́n ní owó tẹ́ ẹ lẹ́ tẹ́yìn ò pé owó wọ̀nyí kò pamọ́ síbì kan.
Owó tó ẹ̀ lò mọ́.
Àbí owó yóò increase sí, ó ń decrease sí ni, nípasẹ̀ pé báǹkì yóò yọ charges lórí ẹ̀ lọ́tún lọ́sì. Kí ló dé tẹ̀ wá mówó yìí kẹ́ ẹ mú wá sílé iṣẹ́ Ọlábànjí Farms tó wá bá wọn fi dòwò pọ̀? Lẹ́yìn bí oṣù 6, ẹ̀ yóò ti ní tẹ́ gbà lórí ẹ̀. Nígbà bá tún pósù 6, ẹ̀ tún gba nǹkan míì lórí ẹ̀. Nígbà bá tún wá pé ọdún kan àbójú bẹ́ẹ̀ lọ, ẹ bá fẹ́ gbowó yín padà, ẹ̀ tún gbà padà láì ní àní àní àní. Torí ẹ̀ ló jẹ́ ká tún wá mú aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọlábànjí Farms, tí ó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ká ṣe ọ̀sìn ẹja, ọ̀sìn ẹlẹ́dẹ̀, ọ̀sìn
adìyẹ, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo ẹ̀ lápapọ̀ nílé iṣẹ́ Ọlábànjí. Òdú ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ olóko, àwọn ni wọ́n sì mójú ẹ̀. Àní àní òsì ẹjá gbọ́ kan tàbí kejì, ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ bá káwọn èèyàn tí wọ́n ń wò wá.
Ẹ ṣé, mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Ọ̀túnba Ẹnjìnìà Ọlábànjí lórúkọ mi tí mo jẹ́ aláṣẹ àtòdá iléeṣẹ́ Ọlábànjí Farms. Ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ní iléeṣẹ́ Ọlábànjí Farms, a ti wà láti bí ọdún 18 sẹ́yìn, 18 years, investment àkọ́kọ́ ní Nàìjíríà, nítorí pé ńgbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, àwọn èèyàn ra shares ní, ẹ jẹ́ ká ra shares gbá, ká ra shares àwo. Àwa la gbé investment dìde. Nígbà tá a tún dé Ìbàdàn láti 2019, January 3rd 2019 láti wà ní Ìbàdàn bí lọ́yọ̀ State. Gbogbo investment tó wà pẹ̀lú Ọlábànjí ńgbà yẹn lẹ́ni ààrí kankan mọ́, nítorí wípé sọgúndogójì ni wọ́n. Ṣùgbọ́n nílé iṣẹ́ Ọlábànjí Farms, à ń ṣe tó sọgúndogójì, ṣùgbọ́n èrè tẹ́ máa rí, inú yín máa dùn. Láti 2019 bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, iléeṣẹ́ Ọlábànjí Farms nìkan ló kù ní Ọ̀yọ́ State tó jẹ́ investment company tó wà ní Ọ̀yọ́ State tí ò dẹ̀ tí àwọn àlànà nǹkan kan báyìí ṣẹlẹ̀ àti pé ọdún 3. Ẹ wo owó tẹ́ kó sílé ìfowópamọ́. Bí àpẹẹrẹ, tẹ́ bá kó 10 million sílé ìfowópamọ́, ẹ rí wípé lódidi ọdún kan, owó tó máa gorí ẹ̀ kò lè pé ₦200,000. Ṣùgbọ́n tẹ́ bá kó 10 million sílé iṣẹ́ Ọlábànjí Farms, láàrin oṣù 6, ó kéré tán, ẹ rí bíi 2 million lórí ẹ̀. Ọdún kan, ẹ̀ tún ti rí another 2 million, 2 million. So láàrin ọdún kan, bíi close to 4 million máa gorí owó yín. Kí làwọn kó pamọ́ sílé ìfowópamọ́ fún? A ṣe fowó ìdókòwò sí iléeṣẹ́ Ọlábànjí Farms. Ìdókòwò nípa tẹja ni, nípa tẹdìyẹ ni, nípa tẹlẹ́dẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá là ń ṣe ní iléeṣẹ́ Ọlábànjí Farms. Eléyìí òun ṣe wípé bóyá àkànfẹ́ sọ pé a ní farm. Pond one bí is over 2,000 pond. Òun náà ń wò káàkiri àti fídíò ẹ̀kẹ́ rí.
Àwa náà.
Ẹ lè rí tán, ẹ máa rí tá a sun yín ni. Ẹ wo toko ẹlẹ́dẹ̀ wa, ẹ wo ti ẹyẹ oko ẹdìyẹ wa, bó ṣe wà káàkiri nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, bá a ṣe ń ṣe àwọn nǹkan ọ̀sìn yẹn nílé iṣẹ́ wa nìyẹn. Fáwọn àwa tó ń ṣe oúnjẹ, àwa là ń ṣe ẹja, àwa là ń ṣe oúnjẹ, àwa là ń ṣe gbogbo ẹ̀. So kò ẹni pé oúnjẹ tá ń lò látàárọ̀, oúnjẹ Ọlábànjí gangan ni, kì í ṣe pé àṣẹ ń ro oúnjẹ ń ta. Báwo la ṣe máa wá máa ṣe oúnjẹ tá a máa sọ wípé ẹ máa short tẹ bá ṣe ẹja sọ́dọ̀ wa? Kò sí shortage ń bẹ̀, nítorí wípé iléeṣẹ́ wa la ká gbogbo ẹ̀ papọ̀, tí ò tí wípé ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àṣẹ lọ́rọ̀ oúnjẹ o, oúnjẹ tara ni òdà ló fa shortage. Kò sí yẹn ní iléeṣẹ́ wa. Wa là ń produce àmọ́ formulation tá à ń lò. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, kò sẹ́ni tó kéré jù láti dókòwò pẹ̀lú wa látòrí ₦500,000. Ẹ máa gba 80,000 lóṣù mẹ́fà mẹ́fà. Tó bá jẹ́ 1 million lẹ́sàn fún ti poultry, ẹ máa gba 180,000 fóṣù mẹ́fà mẹ́fà. Bó ṣe rí nìyẹn. Ẹ wá lè ra slot tó bá wù yín, 10 slot ní, five slot ní, ẹ lè ra 20 slot. Àléyàn tó gbé 30 million fún wa tó ní tó fi gba profit lóṣù mẹ́fà mẹ́fà. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin náà, kò tí ì wá pẹ́ jù láti kẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ọlábànjí Farms, iléeṣẹ́ tí ó ṣe wípé ó ẹ̀ kò sí wípé bóyá nǹkan báyìí máa ṣẹlẹ̀ ó lànà ni o, ìyẹn ò sí ní iléeṣẹ́ Ọlábànjí Farms. Ẹ kàn sí wa. Ẹ̀yin tẹ́ fẹ́ wá síbàdàn, wájú Black Horse ní factory wa wà, tàbí kẹ́kẹ́ Màmá Esa Board, àwọn gangan ni ambassador iléeṣẹ́ Ọlábànjí Farms. Kí màmá tó lè sọ wípé wọ́n dúró tì wá, wàá mọ̀ wípé màmá ti ṣèwádìí tó yẹ kán ṣe, wọ́n ti mọ̀ wípé iléeṣẹ́ yìí o, iléeṣẹ́ tó rẹ́sẹ̀ wálẹ̀ ni. Àyẹ̀wò tẹ́ bá dẹ̀ ti san, tẹ́ bá sọ pé ẹ̀ ṣe mọ́, gbogbo owó yín lẹ máa gbà padà. Kì í ṣe pé àṣẹ máa yọ kankan kúrò ńbẹ̀. Ìyẹn ní iléeṣẹ́ wa. Ẹ wo, kò jù bẹ́ẹ̀
Ẹ bá fi nọ́mbà yín síta fún gbogbo àwọn èèyàn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ lè máa pè mí sórí nọ́mbà mi, 08035560179, 08035560179. Oní WhatsApp nọ́mbà wa. Ẹ dẹ̀ lè pè wá lórí direct line wa náà. Bó ṣe rí nìyẹn, àwa la máa gbé. Ẹ ṣe agreement lọ́ọ̀yà wa, kò sí pé ẹ̀rù ń bà mí láti dòwò pẹ̀lú iléeṣẹ́ Ọlábànjí Farms. Ẹ ṣé.
Ẹ ṣé àdúpẹ́, a tún máa pàdé ńgbà míì. Iléeṣẹ́ Ọlábànjí Farms ló ní ká kí yín pé àkú ọdún,
àkú ìyèdún.
Ọdún tuntun yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa, ṣùgbọ́n kí gbogbo ẹ̀ kó lè dùn, kí gbẹ́gbẹ́ lè kàn sí Bẹ́ẹ̀ ni, ẹ wá bá lè ṣe Ọlábànjí, ẹ wá bá wọn dòwò pọ̀.
ìyẹn ní 2022.
Ẹ ṣé o, a tún pàdé ńgbà míì.